Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ kálẹ́ o, happy Saturday. Alhaja Lizzy Anjorin ló jáde right now tí mo ní kí n gbé wá fún yín lórí pé ẹ gbọ́, wọ́n ní wọ́n sign contract kan nípa property contract. Ṣé yín gbọ́? Because me really understand right now. Wọ́n ní Wùmí àti Ìyábọ̀ Òjó gbogbo, I don't know. Ẹ jẹ́ ká jọ gbọ́ because ó ti ń fly káàkiri pé wọ́n sign property contract kan. Ok, ẹ jẹ́ ká jọ lọ wò Alhaja Lizzy Anjorin. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
10 yards or 5 yards? Check it. It's 10 yards back. It's 10 yards. Check it. Or you give me tape, let me check it. Because Ṣẹpẹtẹrì máa sanwó. Mi ò ṣeré o. Rent Ṣẹpẹtẹrì lọ́dún kò lè less than 20 million ní ohun tó kó rẹ̀ sí. Àìmọye blog lórí Facebook Ṣẹpẹtẹrì ló ní. Kí ló fún yín l'assurance wípé ìyàwó Angel ò tí ì sign? Ìyàwó Angel ti sign fún Ṣẹpẹtẹrì. That is why even nígbà táyé Ṣẹpẹtẹrì bàjẹ́ tán, Ṣẹpẹtẹrì ò lè pàtìjú tì. She keeps coming out because she has forced. Maybe it's the new one I just gave to you. That one must be 10 yards. Check it. Oh yeah, go and measure that. Let me change. No. Okay, I've not shown. Let me show this. That one, that baby pink and white. Oh. Ṣẹpẹtẹrì ti rù, ó ti kó egungun. Ó yẹ yín, kí ló lè mú Ṣẹpẹtẹrì tí ọwọ́ ọmọ ọlọ́mọ bọ̀wé? Ṣẹpẹtẹrì tí ò ní good record. How come Ṣẹpẹtẹrì suddenly become a spokesperson? Ìyàwó òkú ọ̀run. Àwa ò ní dákẹ́. Mo rí ẹ tó blog dada, orí pójú tì ẹ́. Ẹ jẹ́ kí n pàkíyèsí yín sí nǹkan kan. Ṣe mọ̀ pé nígbà tí dàda wà látìmọ́lé, I want you guys to read my lips, read my lips. Ṣe mọ̀ wípé wọ́n ti lọ gbé another person jáde tó jọ Angel tó kú? Ẹ jẹ́ kí n gbé jáde fún yín. Mi ì mọ̀ bóyá nǹkan tí mo ń sọ sí ó máa yé yín. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ló yẹ kó wà bí báyìí. Mohbad look alike. Kí ni nǹkan tí mo ń sọ sí ó máa yé yín. Bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ kan wà bíbá, mi ìfẹ́ gbójú ẹ̀ síta. Tẹ́ bá lọ sórí Google, mi ìfẹ́ gbójú ẹ̀ síta. Ṣé mọ̀ pé another person ti jáde tí wọ́n fẹ́ fi replace Angel? Ṣé mọ̀ ṣá? Mi ò fẹ́ gbójú bọ̀bọ̀ yẹn síta. Question tí mo fẹ́ bi yín léèrè ni pé ẹni tó fẹ́ fi replace Angel tó kú, ṣé Ìgbò ni àbí Yorùbá? Think about it. I want you to answer. Ẹni tó fẹ́ fi replace Angel báyìí tí wọ́n pè kiri pé ó jọ Angel, ṣé Ìgbò ni àbí Yorùbá? Please, ẹ fast, mo fẹ́ rí comment yín. Ṣé Ìgbò ni àbí Yorùbá? Hmm? Hmm? Ṣé Ìgbò ni àbí Yorùbá? Another person tó ń gbé jáde tó ní look alike Angel. Hmm? Mo ń gbọ́ yín. Ṣé Ìgbò ni àbí Yorùbá? Another one, another person tó ń gbé wá tó ló ń kọrin bíi dada. Another ẹlòmíì tí ń kọrin sí bíi dada. Gbogbo àti dada wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, another person ti jáde, ó ti ń kọrin bíi dada. Ṣé Ìgbò ni àbí Yorùbá àbí Haúsá? You must have seen it on Instablog, seen it on all the blogs. Ṣé Ìgbò ni àbí Haúsá? Ẹlòmíì tó fẹ́ fi replace dada ní industry, ṣé Ìgbò ni àbí Haúsá?
Hmm? Ṣé Ìgbò ni àbáwúsá? Ṣẹpẹtẹrì, àwa máa máa jáde fún ẹ lójoojúmọ́. A máa máa jáde ní everyday. Kò yẹ. Bídèmí rọ o, Haúsá kọ́ leléyìí o, Haúsá kọ́ ẹni tó ń kọrin bíi dada, Haúsá kọ́ o. Gbogbo àwọn ọmọ yín tó wà ní music industry tó ní problem, wọ́n ti wà already replaced by hardworking Igbos that they don't pull each other down. Hardworking Igbos tí wọ́n wáyé wá ṣoríire, yàtọ̀ sẹ́yìn ìkà awáyé wá wòran ẹgbẹ́ yín tí ẹ̀ gbọ́n. Ṣẹpẹtẹ́rì, your game is over. Ṣẹpẹtẹ́rì, your game is over. Wọn ò bí pọ̀ rí ìyálàyà ẹ̀dá kó o tún ṣe rálì bímọ. Àdẹ níwò ẹran kó o parọ́ mọ́ anybody mọ́ láyé. Àníwò ẹran kó o parọ́ mọ́ anybody. How come tó jẹ́ wípé gbogbo àwọn tó jáde láti replace àwọn ọmọ yìí, nígbà táwọn ọmọ ìjọ wà tí wọ́n níṣòro, àwọn people yìí ò jáde láti replace wọn? Ó ṣe jẹ́ gẹ́rẹ́ tí gbogbo àwọn ọmọ yìí níṣòro lẹ́dẹ̀ gbé àwọn èèyàn wá láti replace wọn? Ṣẹpẹtẹrì, bó ṣe ṣe orí burúkú ẹnìyẹn ní film industry tó bà Yorùbá industry jẹ́. That musical industry kò ní bàjẹ́ lójú títí wa. Àdògán Sùlẹ́lẹ̀, promo, promo, promo. Ẹ mọ̀ wípé àwọn èèyàn wa ò kí ń rántí nǹkan. Àwọn èèyàn wa ò kí ń rántí nǹkan. Kọ́ ló ń bá wa develop brain wa ní 10 years. It's good, it's perfect. Yes, and it's the same thing, ṣe it's the same thing. No, it's the same thing now. The 8 yards is on stretch, it's not pieces. You don't understand? Ṣẹpẹtẹrì, àwa ò ní yé wá revolution revo ò ní gbérí mọ́ táyé máa fi tán. Ṣẹpẹtẹrì, òbó sùlẹ́lẹ́, àdògán, àdògán, àdògán sùlẹ́lẹ́, erukoṣu ò ní gbérí mọ́. Gbogbo narratives yẹn ló yé wa tá a mọ̀. Kò yẹ nǹkan tí mi sọ. Gbogbo narratives yẹn pátá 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 ló yé wa.
Èyíkéyìí aṣọ tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn, ọ̀fẹ́ náà máa rán fún yín. Ọ̀dọ̀ wọn lẹ́sìn lè rí ìwò ó sì ẹ̀ bí ni wọ́n wà.
Ṣó mọ̀ wípé o ti size brain wa dáadáa? O ti mọ̀ pé ọpọlọ ọ̀tá wa ò kú kójú òṣùwọ̀n, ibi tán bá darí wa gbà ni. But I choose to stand. Bàbá ńlá rọ́ ló pa Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Tí n bá gbọ́ kó dún kòkò mẹ́nìkan, ayé ẹ bàjẹ́. You dey feel my outfit? Thank you, darling. Tí n bá gbọ́ pé o dún, ẹ rí i pé àwọn ọmọ yín tẹ́ ẹ bá wọn pawọ́ pọ̀, tẹ́ ẹ bà kárí àwọn jẹ́, àwọn ọmọ Yíbò tó wáyé wá ṣoríire ti replace wọn instantly, all because tọmọ èèyàn kan bá ń kú lọ kò kàn yín. Story oní story òun lẹ fi ń jẹ mùkúlù ìgbádùn. Story àwọn ọmọ yín, ògo yín, ọ̀la yín, òun lẹ fi ń jẹ mùkúlùdùn ìgbádùn. Mi ò rò pọ́n tí ìsìn angel tí replica ẹ̀ ti jáde lọ́dọ̀ Yíbò. Dàdá wà nù cell, ó ń cool off lọ́wọ́, replica ẹ̀ ti jáde pápápá. Àwọn tó mì ní business nìyẹn. Wọ́n wáyé wá ṣoríire, wọn ò wáyé wá wòran ẹgbẹ́ wọn. Òun ni kò ṣe sí blogger tó ń bayé wọn jẹ́. Àwọn Ìgbò, wọ́n dúró tán, wọn ọ̀gá tán, they are doing well.
And they mean business and I give it to them, but mo fẹ́ kẹ́ ẹ mọ aburú tẹ̀ ń ṣe. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin aláburú nílẹ̀ Odùduwà, mo fẹ́ kẹ́ ẹ mọ bí ayé yín ṣe bàjẹ́ tó. I will continue to expose àwọ̀kàwọ̀. And the worst thing is, nǹkan ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, ẹ ti gbé replica jáde, ó dẹ̀ ti ń rap. Àwọn tó mì ní business nìyẹn. Èyí tẹ́ ẹ parọ́ mọ́ pé òun ló pa ọmọ, ó wà ní cell. Ẹ ti rò pé bíi tìgbà kan tẹ́ máa gang up láti pa àwọn èèyàn, ẹ mọ̀ pé ó máa jáde. Ẹ ti gbé replica ẹ̀ jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ dẹ̀ sọ fún ìyàwó olóògbé kò gbọdọ̀ sọ̀rọ̀. In as much tíyàwó olóògbé ò bá sọ̀rọ̀, ọmọ tó wà nù cell yẹn, tó bá jẹ́ pé màmí ò jáde lọ́dọ̀ Ṣẹ̀pẹ̀tẹ̀rì ní Gistlover kó lọ kó bá ọmọ ẹ̀, torí show tíya yẹn ṣe, it was pre-planned show. Wọ́n tìyá yẹn lọ ṣe show yẹn ni, torí wọ́n fẹ́ fi ẹ̀mí ọmọ ìyá yẹn, wọ́n fẹ́ fi kó òkú ọmọ yẹn. Ní ọjọ́ tí ọmọ yẹn, ìyẹn ọ̀rẹ́ olóògbé, ọjọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ lórí online, ọjọ́ yẹn ló ní àǹfààní àti sọ fún gbogbo èèyàn pé ikú tó pa olóògbé rẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ rèé, ikú tó pa olóògbé rẹ̀. Ó wá ní ẹ ìyàwó ẹ̀ mọ ikú tó pa náà, ìyàwó ẹ̀ mọ̀ náà, ṣé ìyàwó ẹ̀ fẹ́ kóun sọ̀rọ̀ ni? Ìyàwó ẹ̀ mọ ikú tó pa náà, ìyàwó ẹ̀ dẹ̀ fẹ́ wá máa ṣe báyìí kó lòun pa. Ìyàwó ẹ̀ mọ ikú tó pa, àmọ́ wo ò lè sọ̀rọ̀. Mo lérò pé màmá ẹ̀ máa mọ̀ ó sì pé fúnra rẹ̀ ló kó bá rẹ̀. Ìyá yẹn tún wá lọ bá, ó tún lọ bà gbogbo ẹ̀ jẹ́. Ṣẹpẹtẹ́rì, ẹ gbà wọ́n o, ẹ̀yin lẹ máa ń gbà àwọn èèyàn, àbí ọmọ yín ló ń kú lọ fún bẹ́ẹ̀ yẹn? Ẹni pọ́n ti fẹ̀mí ọmọ yín kó gbogbo ẹ̀ báyìí. Kọ́lọ́n bá mi yọ jáde láyọ̀ àtàláfíà, kó má kú sájú odi, kó má kú sápò òkà. Tó bá jẹ́ pé màmá yẹn ò tí ì jáde ni, màá mọ orin tí mo fẹ́ kọ sí gbẹ̀du. Ẹ rí i pé ìgbà tá a dúró tán fún Dàda, kí lẹ fẹ́ ti Dàda mọ́lé fún? Ṣé Dàda wà ń bẹ̀ ńjọ́ tó kú ni? Fọ́tò ibi tí Dàda ti bully ẹ̀dà kẹ́ tó lè sọ fún wa pé Dàda ló pa ọmọ yìí. Èmi ò ń ṣe wèrè o. Ilé Dàda ló ń gbé tó fi tẹ̀lé yín lọ ìlú òyìnbó. Mọ́tò tí Dàda rà fún ló sì ń gbé kiri títí dijọ́ tẹ́ ẹ fi yanjú ẹ̀. Tó bá jẹ́ pé Dàda gba mọ́tò ẹ̀ padà, àbó lọ lè kúrò nílé, a sì lè sọ pé kẹ́ 50-50 out of pains pé ara ń ta, but Dàda ò lè kúrò nílé tó gbà fún, tó ń fowó ẹ̀ san, despite the fact pé kò ṣiṣẹ́ fún Dàda mọ́, ó ti ń ṣiṣẹ́ fún yín. Mọ́tò tó ń gbé kiri, Dàda ò gbà, kò tẹ̀lé lọ party. Dàda ò sí Nàìjíríà. Ọmọ kú tán, tó bá tiẹ̀ máa ṣẹjọ́ bully, Ṣẹpẹtẹrì, ṣẹjọ́ bully tọ́ sí ẹ̀. O ò mọye blog tó fi ń ba tàwọn onítíátà jẹ́ àtàwọn tí ò ṣe tíátà.
I'll do this one. Bend down.
No, you are taking 8 yards. That one should be going. Yes, thank you. Ṣẹpẹtẹrì, ṣé mi nìkan ni mo sọ? Ṣé Lọ́ra ò sọ pé tí gbogbo èèyàn bá tiẹ̀ máa jà fọ́rọ̀ blọ́ ẹ̀, ọ̀rọ̀ bully, ṣé ó tọ́ sí Ṣẹpẹtẹrì lẹ́nu? Ṣẹpẹtẹrì, ṣó tọ́ sí awọkáwọ? Ṣó tọ́ sí kí awọkáwọ mú èèyàn kan tó ràn lọ́wọ́ dìde wá bí Dàda ṣe ran òkú ọ̀run lọ́wọ́? Ṣe rí, èmi ti mọ gbogbo game yẹn. Bàbá ọmọ yẹn ló tún wá fún wa ní clearer picture. Bàbá yẹn ni pé òun kọ́ ló pa ọmọ òun, ó kọ́ lè bá wí kó fà jùlọ hàn, ṣùgbọ́n òun kọ́ ló pa ọmọ òun. Ibẹ̀ ni mo ti mọ̀ pé bàbá yìí mọ nǹkan tó ń ṣe, bàbá yìí mọ nǹkan tó ń sọ. Ẹ wá fẹ́ sọ bàbá yẹn di wèrè, ẹ fẹ́ pa bàbá. Ẹ wá Ṣẹpẹtẹrì, tó bá ní pé Dàda ló pa Angel, Dàda ò instigate the whole world against Angel bí wọ́n ṣe instigate the whole world against abiyamọ tó dá ọmọ tọ́ nígbà tíyàwó lọ for 15 years. You are a failure, Ṣẹpẹtẹrì. You are a pathetic failure. O ò mọ nǹkan tó ṣe ni nígbà táwa yìí wẹ́ẹ̀dì. O ò mọ tó gbé abẹ́lẹ̀ tó ń ṣe ni. O ò máa burú tó ń ṣe ni. Ṣẹpẹtẹrì. I'm on live ọ̀rẹ́. If you are watching me, If I finish now, I go pick your phone, no worry ọ̀rẹ́. O ò máa burú tó ṣe fún mi ni. Wọ́n á máa ṣe show fún mi, wàá máa comment. Lọ mú ibi tí wọ́n ti ń ṣe show tó ti ń bú ọmọ tó kú yẹn wá, tí dàda ti lọ rẹ́rìn síbẹ̀. Ṣẹpẹtẹrì, awọkáwọ, olóṣì, born failure, olè, ọ̀lẹ, oní fake life tọ́lọ́hun ti gbàgbé látayé wá sọ́run, látọ̀run padà sáyé. Ṣẹpẹtẹrì, mú ibi tí dàda tó ti lọ́ mọ̀ kí ọmọ yẹn níbi tí wọ́n ti ń bu, àbí tó bá ń ṣépè fọmọ kókó, a kì í rí ẹ tó máa ń ṣe love and like. O kì í gbá bọ́ọ̀lù bẹ́ẹ̀, o kì í ṣe ride on. Kò sára Facebook tó máa sọ pé àwọn ò kì í rí ẹ. O ò rí game tó gbá ni lójú gbogbo àgbáyé. Wàá wá sí Facebook, wàá ṣaburú, wàá padà sí Instagram, wàá ṣojú fúrú. Ó ti mọ̀ pé àwa Yorùbá gọ̀, ó mọ̀ pé ọpọlọ wa bábù àǹkàlì ni, ó mọ̀ pé àwa Yorùbá gọ̀ dáadáa. So ó feel free, ó wà so comfortable. Ó mọ̀ pé wọ́n ní challenge ẹ̀. Ó mọ̀ pé tó ẹ́ pààrin yíbò ló ti ń gbá game yẹn, wọ́n á ti wọ̀n ẹ́ ní èpè, wọ́n á ti ṣá ẹ láàké láwùjẹ. Ó mọ̀ náà. Ṣé o lè ṣerú ẹ̀ láàrin Haúsá? Wọn ò ti ní kí táyà bọ̀ yẹ́ ẹ lọ́rùn. Ìyẹ́ ẹ olóṣì, olórí burúkú tó ya wèrè kú, orí burúkú bí ẹ ṣe manipulate kiri rè tó fi wèrè kan mọ́mì ẹ tó fi ṣánkú. Ẹ̀sìn tí yẹ ń ṣe rè. O mọ iye ọdún tí yẹ ẹ lò lórí àárẹ̀ wèrè tí wọ́n fi ṣe ìnìsòyí ẹ pamọ́lẹ̀. Ó mọ̀ pọ́pọ́lọ Yorùbá fúyẹ́, ìbá má jẹ́ pọ́pọ́lọ Yorùbá ò fúyẹ́. Oníwọ̀ goat mother, tílé tó kọ́ àbí mọ́tò tó rà, àbáyé tó ní, àbí ìgbé ayé tó dáa tó ń gbé lórí online. Ṣé gbé ayé tó ń gbé tó dáa lórí offline? Bá wa mú ọkùnrin kan tó bá lò gbà wá tó o sọ de èèyàn, bá wa mú obìnrin kan tó o sọ de èèyàn, kó tó sọ pé o fẹ́ lọ pa. Mo ní nǹkan kan tí mo fẹ́ play fẹ́yìn èèyàn, mo fẹ́ kẹ́ gbọ́ kínní, mo fẹ́ kẹ́ rí iṣẹ́ tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ń ṣe, mo fẹ́ kẹ́ gbọ́ kínní. Àárọ̀ yìí ni mo rí. Ẹ pe Àríkẹ́, ẹ pe Àríkẹ́, ẹ pe Àríkẹ́. Tẹ bá fàṣọ, èmi ò kí ń wo DM o. Ẹ wá wo kínní, mo fẹ́ play kínní fún yín. Òun lè máa jẹ́. Ń bọ̀, ń bọ̀. Ok, ẹ má worry. Yes, ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ̀yin yẹn. Ok, ẹ̀mí tẹ́lẹ̀ ẹ lọ sis, ẹ pé Àríkẹ́ pé kán máa gbàṣọ yín bọ̀ wá sótẹ̀. Wọ́n ti rán gbogbo ẹ̀. Ẹ pàríkẹ́, ẹ pàríkẹ́ ń ṣe pé kán máa gbé bọ̀. Ẹ máa bọ̀, ẹ̀yin èèyàn mi. I want to play something for you. Ẹ Àríkẹ́, tell Super to call Àríkẹ́ that they should take that cloth to hotel if the madam is still in the hotel, but if she has gone to the airport, they should take the cloth to the airport. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo rí nǹkan kan láàárọ̀, mo fẹ́ play ẹ̀ fún yín, mo fẹ́ kẹ́ wo nǹkan tí mò ń sọ. Ẹ ṣáà hold on. Ok, mo fẹ́ ká jọ wo kínní. Ẹ gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yìí sọ. Ẹ gbọ́, mo gbọ́.
Say no to Marlians, say no to Marlians.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Say no to Marlians, any Marlians down. Àwọn máa slaughter yín.
Ṣó gbọ́, Ṣẹpẹtẹrì? Wọ́n náà máa slaughter target yẹn. Oore lọmọlọmọ ṣe, wọ́n náà máa slaughter ẹ̀, wọ́n náà máa slaughter ẹ. Jẹ́ ntù ẹ wá tún gbọ́. Wo bó ṣe endanger, wo bó ṣe endanger èèyàn awọkáwọ. Wo game tó ń gbá nílẹ̀ Yorùbá tó rò mọ̀ pé ọpọlọ wá fúyẹ́. Ẹ máa gbọ́, ta ló ń sọ̀rọ̀ yìí? Ọmọ Yorùbá. Ẹ máa gbọ́, àwa ò sọ wípé tí autopsy bá jáde, tí autopsy bá give date and time, àwa ò sọ wípé bóyá ọwọ́ dàdámù àbí ò mọ̀, kò kàn mí o, but pé ọmọ yẹn kú lèmi sọ̀rọ̀ lé lórí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ eléyìí, ẹ máa gbọ́. Mo ṣẹ̀rí eléyìí ni, ẹ máa gbọ́.
Jẹ́jẹ́.
Àwọn máa murder yín. Ọmọ wèrè, say no to Marlians, say no to Marlians, say no to Marlians, any Marlians down. Àwọn máa slaughter yín, àwọn máa murder yín.
Ah, wọ́n máa slaughter wọn, wọ́n máa murder wọn. Ọjọ́ òun náà ti ṣe léè fún Yíbò? Orí íńtánẹ́ẹ̀tì ló wà, orí Instagram ló wà. Ọjọ́ òun náà ti ṣerú nǹkan báyìí fáwúsá? Àwa Yorùbá, we are doing well o. Ẹ gbọ́ mi, tó bá ń sọ̀rọ̀ nípa okòwò, kò sẹ́ni tó lẹ́mìí àwa Yorùbá. Tó bá ń sọ̀rọ̀ nípa ọgbọ́n, ìmọ̀ àti òye, kò sẹ́ni tó ní ẹ̀mí wa. Tó bá ń sọ̀rọ̀ nínú ká gba àlejò, kò sẹ́ni tó lẹ́mìí wa. But àti ṣáko lọ. Ẹ gbọ́, àwọn máa slaughter wọn, àwọn máa murder wọn. Ẹni tó lọ mú ọmọ yẹn nígbà tí èmi àti yín ò sí ńbẹ̀, all because Dada ó ṣàgbákò àwòkáwọ, ó dẹ̀ plan ayé ẹ̀. Imagine, wọ́n náà máa slaughter ẹ̀, wọ́n máa murder ẹ̀. Instigation of jungle justice. Kí lẹ ṣe fún mi ní 2019? Is it not the same instigation of jungle justice? Kó dẹ̀ tí kò dẹ̀ sí abiyamọ kan ṣoṣo tó lè sọ wípé ẹ jẹ́ ká gbọ́ tẹnu lady yìí. Kí ló ṣe fún mi ní 2019? Instigation of jungle justice. Kí ló ṣe fún mi ní 2021? Instigation of jungle justice. Kí ló ṣe fún mi ní 2022? Instigation of jungle justice. Kí lẹ fi pa ọmọ òkú ọ̀run yẹn? Instigation of jungle justice. Láàárín ìṣẹ́jú kan, ẹ ti pe gbogbo embassy, ẹ ti pa kárí àdàdà. Láàárín ìṣẹ́jú kan, ẹ ti pe gbogbo àwọn streaming kínní, ẹ ti kọ lẹ́tà sí wọn, ẹnì kan mú bọ̀bọ̀ yẹn wálẹ̀. Kò dẹ̀ sí ń bẹ̀ níjọ́ tọ́mọ yẹn lọ party, kò sí ń bẹ̀ níjọ́ tí wọ́n gún ọmọ yẹn tó kú, kò sí ń bẹ̀. The last person tí òkú ọ̀run bá jayé, àwọn awọkáwọ group ni. Yorùbá, ṣe é rí i pé wọ́n ti gba Saturday lọ́wọ́ àwa Yorùbá? Ṣe é rí i pé wọ́n ti gbé Monday lé wa lọ́wọ́? Ẹ tán bá ń sọ̀rọ̀ nípa okòwò, ẹ bá mi mú bí ẹfun ṣe tán jáde nínú ẹni èdè. Ẹ bá bẹ lọ wo, ẹ lọ wo history, kẹ lọ wo àwọn most industrious personalities, they are from this community. But lọ́jọ́ tèmi ńkọ́, ọmọ aláṣọ ti ń padà wá kísà. Ṣẹpẹtẹrì, ọmọ tẹjọ mu gbaná tó sọ fún wa pé ẹjọ́ mu cocaine, ọmọ tó sọ fún wa pé ẹjọ́ mu cocaine, ọmọ tó ti fìgbà kan ṣe àmẹ́mílánà, láàrin ìṣẹ́jú kan, Ọlọ́run ló mọ ohun tó dáàrin gbogbo yín pọ̀. Bóyá all because nítorí wọ́n ṣe fún l'ambassador, torí kò sẹ́ni tó lè pick on, kò sẹ́ni tó lè pa Ṣẹpẹtẹrì, kò sí ẹni tó lè pa, ẹni tó lè yanjú, kò tíì sí. Kò notice pé ẹni yẹn ò ṣoríire. Tó bá ti rẹ́ anybody tó ṣoríire, ó wá sọ di láì tí ì kú dáadáa, ó ti dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó ti dàgùntàn jẹmọ̀jẹmọ̀. Wọ́n náà máa slaughter ẹ̀ ni, wọ́n náà máa pàdánù, àwọn máa murder ẹ̀ ni. Ṣẹpẹtẹrì, nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ayé lórí ohun tó ṣe fúnru wa yìí náà. Ṣe báwọn kan ń pàtẹ́wọ́ fún ẹ, àwọn kan sì ń sọ fún ẹ pé kó o ride on. Àwọn tọmọ wọn máa kú tògótògó ń sọ fún ẹ pé kó o ride on. Àwọn tọmọ wọn ò ní kéré òkò délé ń sọ fún ẹ pé kó o ride on. Àwọn tí ò rí ayé wá ń sọ fún ẹ pé kó o ride on. Ṣẹpẹtẹrì, wọ́n ń sọ fún ẹ pé kó o ride on, torí tá bá rí abiyamọ tó fẹ́ rí ọmọ wò, wàá kọ́kọ́ fi dàda ṣírù ọmọ ẹ̀, wàá fi angel tó kú ṣírù ọmọ ẹ̀, wàá fi Lizzy Anjorin ṣírù ọmọ ẹ̀, wàá fi ọ̀pọ̀lọpọ̀ onítíátà tí wọn ò bí da kó lọ comment. Ṣẹpẹtẹrì ló máa sọ fún yín ibi tẹ gbọ́dọ̀ comment sí. Ẹ̀yin kan wà, ẹ gbọ́dọ̀ ṣọ̀rẹ́ papọ̀. Tẹ bá ṣọ̀rọ̀ papọ̀, wọ́n á fọ̀nà ọ̀run hàn ẹ́. Wọ́n máa force ẹ láti wáta láti wá dìsónà rẹ pé ẹ kalẹ̀ ẹ Èmi lóníròyìn yín, èmi ò bá lágbájá ṣọ̀rẹ́ mọ́ o. Ṣẹpẹtẹrí, òun mọ̀ nǹkan tó ti dánwò láàrin Yorùbá ni. Ọlá àpọ̀pọ̀lọ wá fúyẹ́ ni, ọlá àpọ̀pọ̀lọ wá fúyẹ́ ni. They don't pay for this one. Ọlá àpọ̀pọ̀lọ, mi ò rí comment yín mọ́ o. Ẹ máa fún mi láwọn nǹkan tẹ́ ẹ rí. Èmi nìkan kọ́ ni màá máa ṣe ṣó ìyájọ́, máa máa ṣe ni, àjọ máa máa ṣe ni, àjọ máa máa ṣe ṣó yìí ni. Ìbá má jẹ́ pọ́pọlọ wá fúyẹ́. Ẹni tí ò níṣẹ́ ajókòó àtàrọ̀ fún yín, àfi kádàrá yín kọ́lé mẹ́rin, akọ́ títí akọ́ fún ìyá ẹ̀, bẹ́ẹ̀ yín ò ra spóòkì kẹ̀kẹ́ rí. Ìbá má jẹ́ pọ́pọlọ wá fúyẹ́. Ẹ ẹni tí ò níṣẹ́, wọ́n dẹ̀ sọ pé Yorùbá tó níṣẹ́, we will bring them down. Ẹ̀yin náà dẹ̀ ṣe ride on, yes o. Wọ́n dẹ̀ ní pé ókè o, ẹni tí ò fọjọ́ kan lọ school, tí ò kàwé, tí ò ṣe kankan, tó gba 4/80, wọ́n ní kẹ́ ẹ wá dáwó. Ẹ̀yin náà dẹ̀ ń dáwó. Ṣé mi ni máa sọ fún yín pé ẹ wáyé wá wòran ẹgbẹ́ yín ni? Mi nídàá ti sọ bẹ́ẹ̀. Nígbà tí mo rí fídíò yìí, ó break heart mi. Tán bá béèrè lọ́wọ́ Dàda, ǹjẹ́ Dàda lè ran ọmọ Yorùbá kankan lọ́wọ́ láti bí hip hop artist mọ́? Ṣẹpẹtẹrì sọ pé ó mu cocaine. Tó ẹ pé tòótọ́ ló mu cocaine, àbó ń ta cocaine bí Ṣẹpẹtẹrì ṣe sọ, àbó ń gbé cocaine, ìwọ̀ fún nìtẹ́lọ́rùn. Ó ṣe film industry omi pé kò dó lọ́gàlọ́gà. Tó bá lọ sí iṣẹ́ fíìmù tó lọ dóyàn, ó ń hùn ẹni wọ́n fokùn síyàn lọ́rùn bẹ́ẹ̀. Àwa ìṣe fíìmù, àṣìṣe fíìmù, àwa ò dẹ̀ rí experience pé ọ̀gá kan ní kí wá dóhun o, tóun ò bá dómi kò tíì sí. So tó bá wá fame àbí tó bá wá nǹkan kan, tó bá rí pọ́n ń ta cocaine bí àgbọ̀n ń ta gbóǹbí, àǹfààní wà fún àti pull out kó lọ kó padà sílé. Àǹfààní wà fáwọn òbí ẹ̀ kan mú ẹ kúrò. Àmọ́ ǹjẹ́ Dàdá lè ran àwọn ọmọ tó ń bọ̀ lọ́wọ́ mọ́? Abẹ́rò pé tẹ bá dé, tẹ bá kúrò lọ́dọ̀ Dàdá, tẹ bá lọ sọ́dọ̀ àwọn ọmọ Yorùbá tó ń empower àwọn ọmọ yìí, gbogbo wọn náà ló ní kákọ́sì wọn, gbogbo wọn ló ní group wọn, gbogbo wọn ló ní member tí wọ́n even títí dé ìlú òyìnbó, ẹni tí àwọn ọmọ olórin, gbogbo wọn ló ní tó fi ń ṣagbára, gbogbo wọn ló ní ẹgbẹ́ tí wọ́n fẹ̀yìntì, gbogbo wọn ló ní nǹkan tó fi ń tẹ nídìí. Ṣẹpẹtẹrì, ẹni tó lọ mú ọmọ láti Kòròdú, èmi ò sí bẹ́ẹ̀, ìwọ ò sí bẹ́ẹ̀, gbogbo yín tẹ̀ wò wáyé ẹ̀ sí bẹ́ẹ̀. Ó mú ọmọ yẹn jáde nínú ẹrọ̀fọ̀, àbí ẹ̀dẹ̀ mọmọ ọlọ́mọ ẹ yanjú ẹ̀ láti cover track yín. Ẹ wá lẹ́ni tó lọ mú wá yẹn, òun ló pa torí ẹ ti mọ̀ pọ́pọ́lọ́ Yorùbá fúyẹ́. Yorùbá ò dẹ̀ rántí oore. Ẹ ti mọ̀ pọ́pọ́lọ́ wá fúyẹ́. Ìbàjẹ́ wípé loyalty wà nú ẹ̀jẹ̀ wa, ìbàjẹ́ pa máa ń rántí oore. Àwọn cases kan wà tá ti treat lórí social media. Àkọ́kọ́ òpin àìrọ̀ o, ẹni tó ṣoore báyìí tó ṣoore àkò lè ṣe báyìí, ṣùgbọ́n àmóore, ẹni tó mọ̀ọ́re ló ń lóyà. O dẹ̀ ti ṣe fún wọn, àìmọye àwọn fámìlì wọn tó ti rán lẹ́wọ̀n. Ṣẹpẹtẹrì, ó ń dùn ẹ́ lẹ́nìí, ó ń dùn ẹ́ pé wọn náà ti di ṣẹpẹtẹrì káàkiri àgbáyé. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yàn. Ọmọ tẹ́ ẹ rán lọ ẹ̀wọ̀n ọdún 7 tí wọ́n tún kọrin fún, tán kọrin fóònù fún, Ọlọ́run tiẹ̀ náà sùn. Ọmọ tẹ́ ẹ rán lẹ́wọ̀n ọdún 7, tádájọ́ wá sọ wípé lẹ́yìn ọdún 7 gbogbo ẹ̀sùn tán fi gbé wú ẹ̀wọ̀n pé ẹ̀sùn yìí ò lẹ́sẹ̀. Ǹjẹ́ orí kí Yorùbá sọ̀rọ̀ sí? Yorùbá ò sọ̀rọ̀ sọ́ ti ba tiẹ̀ jẹ́, ó ti lọ nìyẹn. Òun ló ṣe gbọ́dọ̀ dirálẹ̀ tó bá wà láàrin Yorùbá. O ò gbọ́dọ̀ túrálẹ̀ tó bá wà láàrin Yorùbá. Tí Yorùbá bá ti ba tiẹ̀ jẹ́, ó ba tiẹ̀ jẹ́, ọ̀gá gọ́gàla, kódà wọn ò ní rántí ṣe pẹ̀lẹ́. Yorùbá ní rororo bí iná alẹ́. Ẹ rí i pé kò tiẹ̀ sí common single person. Mi ò rí blogger kankan tó sọ wípé why tẹ ṣe máa rán yàn lẹ́wọ̀n ọdún 7, lẹ́yìn ọdún 7 ẹ wá lẹ́ sọ́ọ̀rì pé gbogbo ohun tó fi gbé lu ẹ̀wọ̀n ó wà baseless. Ọdún 7 just like that, àwọ̀káwọ̀ just like that, ẹ̀wọ̀n ọdún 7.
Ìmíì tún ti wà nínú ẹ̀wọ̀n báyìí. Ọjọ́ tí ẹ náà bá tún jáde, tí gbogbo àgbáyé discover wípé kò dókò tọwọ́ bọ̀, wọn ò tún ní sọ̀rọ̀ nípa ẹ̀ o. Wọ́n ń lọ nìyẹn, tí ẹni yẹn ti bàjẹ́ nìyẹn. Yorùbá, hey. Kí ni yìí sọ? Yorùbá, ayé la wà ń gbà tán ní Bàbá Sùwé gbé cocaine títí títí máa yẹn fi wá padà ní stroke. Kàkàkà pìtì ẹ̀ níṣẹ́ la sọ pé ó ṣe ìyàwó ẹ̀, ó ṣe ibi tẹ́ ẹ ti máa mọ̀ wípé a kì í ṣe ekure nìyẹn. Ètò ẹ̀ka fi team up wípé no, ẹ parọ́ mọ́ máa ipò gbé cocaine, ẹ kọ lẹ́tà sí gbogbo àgbáyé pé kò gbé cocaine, kí gbogbo àgbáyé dìde. Ó máa kú. Ẹ máa rántí ṣe sọ́rí bẹ́ẹ̀. Àwọn tó ló gbé cocaine kan ló pa á. Ẹ̀yin aráalé lẹ pa á. Ẹ̀yin tó jẹ́ pé ìdùnnú tí ibi bad story ló wà. Wọn ò lè rí yín ibi tán ti ń dájọ́ gidi, wọn ò lè rí yín ibi tán ti ń kọ́lé, wọn ò lè rí yín ibi tán ti ń raṣọ ọdún gidi, wọn ò lè rí yín bí nǹkan mèremère. Ẹ̀yin ò kí ń bá wọn gbé news pé èèyàn ṣe graduation, ẹ̀ ń bá wọn gbé news pọ́n kọ́lé, ẹ̀ ń bẹ́ anybody gbé news pọ́n ralẹ̀. Kódà pé bá gbọ́ pé èèyàn ra mọ́tò, ìbànújẹ́ máa ń dé bá yín ni. News tẹ mọ́ gbé jù láyé yìí, news ìbànújẹ́. NAFDAC kọ́ ló pa Bàbá Sùwé. Wọ́n fura ni, anybody ló lè fura. Wọ́n fura, wọ́n fura. Ẹ̀yin dẹ̀ ti bá wọn gbé lọ́nà jíjìn. Ẹ ti fi blog yín, ẹ ti fi bà ti Bàbá Sùwé jẹ́, ẹ ti bà yé Bàbá Sùwé, ẹ ti bọ̀rùn ẹ̀jẹ̀, ti bà yé ẹ̀jẹ̀. Nígbà tó wá sọ wípé kò gbé cocaine o, ẹ rántí sí blog yín mọ̀ kẹ́ ẹ sọ pé rọ Bàbá Sùwé ò gbé cocaine o, justice for Bàbá Sùwé. Ṣẹpẹtẹrì tún lo black bonnet ni. Gbogbo àwọn tó fẹ́ ran Bàbá Sùwé lọ́wọ́, Ṣẹpẹtẹrì ta wọn wọn lé wọn ni. Bóyá ẹ ti gbàgbé àwọn show tí Ṣẹpẹtẹrì ń ṣe, ìyẹn awọkáwọ òbò sùlẹ́lẹ́, ìyẹn advert tá à ń ṣe lọ́wọ́ yìí, advert tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ rí àwọn advert à ń ṣe, òbò sùlẹ́lẹ́ advert lọ́wọ́, awọkáwọ advert. Ah, ah, rántí Bàbá Sùwé mọ̀, àwòrán ni tó fi ní stroke. Ta ló fẹ́ gba oní tíátà? Ta ló fẹ́ gba oní cocaine sílé? Ṣẹpẹtẹrì, awọkáwọ, the same concept tí cocaine yẹn náà kọ́ ló gbé wá. Bẹ́ẹ̀ ìwọ ló ń ta cocaine, ló ń mu cocaine, ló ń jẹ cocaine, ló ń lo cocaine. How come tó jẹ́ pọ́dún yìí ló ṣẹ̀ wá tú ara ẹ̀ fó? Oyè ọdún tó ti mọ̀ ń pa cocaine, àwọn aláìṣẹ̀ nílẹ̀ Yorùbá dẹ̀ ń kú sí ọ̀rọ̀ cocaine. Hey. Ìwọ dẹ̀ ra ń ṣiṣẹ́ yẹn lọ, Eruku Oṣòdì, ò ń bá iṣẹ́ yẹn lọ, orúkọ títí ò dẹ̀ feature rí lórí online. Gbèsè ní, gbèsè ní. Ìpápá tí ẹ pọ̀n, gbèsè ní. Ìpápá tí ẹ pọ̀n, gbèsè ní. Àbí kì í ṣe táìmù yẹn lọ̀rọ̀ cocaine? Ìwọ́dẹ̀ òdẹ̀ rà ń jẹṣẹ́, òun múṣẹ́ cocaine yẹn, òun jẹ́, òun dì, òun rọ́, òun ṣe exchange and